Yọ iṣẹ́ òun lẹ́nu, wọn ò jẹ́ kó ń gbádùn, ò sì jẹ́ kó ń nísinmi, látàrí pé wọ́n fẹ́ ṣe tuntun mẹ́lẹ́tò pẹ̀lú òun, wọ́n fẹ́ ní ìbálòpọ̀ pẹ̀lú ẹ̀, kò wá gbà fún wọn ni wọ́n wá ní káwọn ó fìtínà ẹ̀ díẹ̀. Kì í wá ṣe díẹ̀. Tá a bá ti fìtínà èèyàn fódìdí ọdún kan débi pé àjẹ́ orí salary ọdún kan gbà, eléyìí ti kúrò ní kékeré, àjẹ́ ó kúrò níbi iṣẹ́, kò nísinmi. Bí gbogbo àwọn èèyàn bá nísinmi ráńpẹ́ tí wọ́n lọ bẹ bí wọ́n wò, àjẹ́ ọ lọ. Bó bá ké gbàjarè síta, á sọ wípé ọdẹ orí ní yọ lẹ́nu. Wọ́n gbé lọ ilé ìwòsàn alárùn ọpọlọ, according to her, wípé àìsàn ọpọlọ ní yọ lẹ́nu.